Orí ètò Ojú Abẹ náà la wà o. Ńbẹ̀ la ti mú wá lọ́lọ́kan ọ̀jọ̀kan fún yín. Ọ̀gbẹ́ni ògbóǹtagì adàlúrú onísùmọ̀mí yìí tí wọ́n ń pè ní Bello Turji, òun náà ló ṣe fọ́nrán kan tó ń jà rìnrìn lórí ìtàkùn ayélujára níbi tó ti sọ̀rọ̀ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹnìkan tí wọ́n ní ó wà nínú àwọn tí wọ́n sọ pé kó dùnádùrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí nígbà kan rí ń ló fẹ̀sùn kàn wípé ńgbà táwọn jókòó ìsọyé pọ̀ pẹ̀lú ẹ̀, bíi mílíọ̀nù lọ́nà 30 náírà ńlò nìkan gbà. Kódà gan àwọn tó pín ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún wọn. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni Bello Turji ló ti wá jáde pé nígbèsí ayé òun o, òun ò tí ì ṣiṣẹ́ kan mílíọ̀nù 5 náírà, mílíọ̀nù 5 náírà rí. Ìbéèrè tèmi, ó ní gbogbo nǹkan táwọn ń ṣe pé kì í ṣe fún ìfẹ́ ara ẹni nìkan.
Páwọn ò sì jèrè ńbẹ̀.
Àwọn hàn pé kò sì sí olùrànlọ́wọ́ kankan fáwọn, bóyá nílẹ̀ yìí àbí lókè òkun, Tí ń ràn wọ́n lọ́wọ́, tó ń kún àwọn lọ́wọ́.
tí ń ràn wọ́n lọ́wọ́.
Ìbéèrè mi wà ní pé gbogbo tán bá sọ pọ́n jìyàn gbé, gbogbo owó tán gbà ní ransom, ṣé wọ́n ń dà á sínú kànga?
àbí ẹ̀ ń dáná sun?
Ṣé wọ́n ń dà á nù kànga ní àbúrò?
Bẹ́ẹ̀ ni. Mo kẹ́ra ilé ẹ̀kẹ́ sẹ́fọ̀n pé bí kàbá rojọ́ ìkà kí ọ̀dà.
Bẹ́ẹ̀ ni.
Ibi ọ̀rọ̀ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí múrọ́ wá ni pé gbogbo ayé òun ò rí 5 million rí o.
Àbí o.
Ṣùgbọ́n gbogbo AK-47, AK-49 tí ń gbé sọ́wọ́ ìbọn jagilajagila àtàwọn nǹkan èròjà agbọ́ta mímì tí wọ́n máa gbé ẹ̀yìn wọn, bóyá ojú òfurufú ló ti já wá. Àwọn ọ̀rẹ́ ní sàn wọ́n lọ́wọ́ lábẹ́lé, mo rẹ̀ ràn lókè òkun, ṣùgbọ́n kọ́ agbọ́ta mi tíjọba gan ológun lẹ̀ yìí ò ní àwọn nǹkan èròjà ajagun ńláńlá tẹ́ pówó dọ́là ni wọ́n fi ń rà wọ́n lọ́jà tí wọ́n ti ń rajà àwọn èròjà ajagun. Níbo ni wọ́n ti ń rí tí ó bá sí èèyàn onígbọ̀wọ́ kan? Eléyìí nìkan kọ́. Sẹ́ni kan tí mo rí inú ọ̀rọ̀ rẹ̀, ìwà àbàjẹ́ yìí lápò òkè ọ̀yà ó ti gògò kọjá ní tí à ń fojú rí. Tẹ́bẹ̀ rí pé kẹ̀kẹ́ Ọlọ́run tú àwọn tí wọ́n jẹ́ àwọn adarí wọn, tú wọn láṣìírí. Tẹ́ bá rí àwọn tí ń nawọ́ sí Musa Katarawa, ó ní ìjọba ìpínlẹ̀ Zamfara nígbà náà lọ ni wọ́n gbé pé kọjá ẹni tí ó ṣe agbátẹrù ìpàdé alálàáfíà láàrin àwọn gilangọ, àwọn àdàlúrú àtàwọn ìjọba. Ó sì pè wọ́n, ó ti ń bá wọn sọ̀rọ̀ lọ́n bá wọn sọ̀rọ̀ bí kí wọ́n tó péjọpọ̀ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n sẹ́wọ̀n pé ẹni tó pè wọ́n papọ̀ yìí, ó ní bí ẹni tó jẹ́ convener, ó ní 30 million ni wọ́n arrange nígbà náà lọ́hùn tí wọ́n fún Bello Turji. Eléyìí tí wọ́n fún yìí, igun tí ó lè jẹ́ tóun tọ́jọ́ gà nìyẹn, wọ́n tún ṣètò àwọn tó jẹ́ àwọn ìsọmọgbè kéékèèké mi.
àtọ́ bá fọ́gà Lówó, ṣé wọ́n ní fáwọn tó kù lówó?
Torí
Sọ́gà wà sọ pé kán kó mọ́lẹ̀, àwọn wà dáhùn.
Irọ́ o. So
Ìyàwó gbẹ̀tọ́ tiẹ̀ ní tó bá fẹ́ kó kókó láàrin wa.
eléyìí nìkan kọ́. Inú ọ̀rọ̀ tí Bello Turji ń sọ, ó ń ṣègbè, ó ń gbìjà mínísítà kejì fọ́rọ̀ ètò ààbò ńlẹ̀ yìí, Bello Matawalle, torí pé ó ní àjọṣepọ̀ àti ẹjọ́ gún jù láàkóso ìjọba. Ẹ rí i pé nígbà tí ẹ jẹ́ nìkan gan gbé lẹ́nu lọ́lọ́ yìí, òun náà ní ẹni kọ́ lọ ọbẹ̀ pé ọmọ bí ṣe máa gba àwọn ọmọ lẹ̀. Ààrẹ gan ní kó padà lọ sí ìpínlẹ̀ ọ̀hún, kó dúró ń bẹ̀ ni. Ààrẹ gan fẹ́ travel lọ South Africa nígbà náà lọ́hùn, ààrẹ dúró, kò lè lọ mọ́ níbi ìpàdé tí wọ́n fẹ́ lọ sí lọ́hùn. Ẹ rí i pé lè túmọ̀ sí pé nítorí náà ọ̀rọ̀ Turji Bello yìí, ó ní wọ́n mọ̀ fi ẹ̀sùn kan Bello Matawalle o pé kò mọ́wọ́ mẹsẹ̀ o. Ó wá dákọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ 12 pò òkè ọya. Ó dákọ̀ Sẹ́nitọ̀ Zani Yerima, gómìnà ìpínlẹ̀ Zamfara ni. Ó dákọ̀ gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀, Mafarawa. Ó láwọn ni wọ́n jẹ́ àwọn tí wọ́n ṣe dàálẹ̀ àti bí ìwà ọ̀daràn ti gbilé gboko lápò òkè ọ̀yà, ní pàápàá jùlọ ní North West. Eléyìí tó ń sọ yìí, bó ti ẹ̀pọ̀ fíńgà ó nà ká lèébù sáwọn gómìnà méjì yìí nípínlẹ̀ alámúlégbè. Ẹ rí i pé Sokoto náà bẹ́ẹ̀ ni wọ́n ti yọ Zamfara, ìpínlẹ̀ kan ẹlẹ́gbẹ́ ọmọ ìyá kan jọ ni wọ́n, bí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Irú eléyìí ká lèébù tọ́ náà sáwọn gómìnà tẹ́lẹ̀ yìí, ìjọba tí sẹ́rí gbogbo ohun tí mo fẹ́ fàyọ̀ tó jẹ́ kókó jù, ìjọba tó bá mọ ohun tó ń ṣe, tó sì ní àfojúsùn fún ọjọ́ iwájú rere, tó sì fẹ́ kó kọ rẹ̀ ó di mọ́ni gbàgbé, irú ẹni tó jẹ́ mínísítà kejì fọ́rọ̀ ètò ààbò, Muhammadu Bello Matawalle, ntọ́tọ́ ni pé kí ó kọ́kọ́ kọ̀wé fipò lẹ̀, kó ṣe gàyà.
Ṣé yóò wá síbẹ̀?
Torí bẹ́ẹ̀ ṣe ń wo yìí, èèyàn jẹ́ olù èèyàn dájá lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n bá fi kàn án. Ẹni wọ́n bá fẹ̀sùn kàn ìmọ̀ yẹ̀bá ni. Wọn ò lè fẹ̀sùn kàn bẹ́ẹ̀ pẹ́pẹ́ ẹlẹ́tùn wá jẹ́ pé ẹ̀ẹ́tùn adjudicate, ẹlẹ́tùn preside
lórí ọ̀rọ̀, lórí ẹjọ́ yín, lórí ọ̀rọ̀ yín.
Gbé fún òlè gan lọ́gbọ́.
Ṣé ń wà dára mi lẹ́bi?
Lẹ́bi bí èèyàn máa ń ṣe gàyà ni. Torí pé ẹ rí i pé ilẹ̀ ń dò yìí ká Bello Matawalle, àwọn èèyàn náà ká lè bù pé ara tí yóò jẹ́ kí ìgbógun ti ìwà àgbésùmọ̀mí kó rẹ̀yìn ńlẹ̀ yìí ni pé Ṣe níjọba àpapọ̀ ń gbọ́ ọmọ ẹyẹ abẹ́ tí ń gbé kà? Bẹ́ẹ̀ ṣe ń gbé kà lẹ́nu ẹyẹ ọmọ sa ẹ kàtẹ́ ń gbé jẹ.
Ń gbò tí mo bí tẹ́ gbé sí. ó ti mọ yẹ kì bọ́lẹ̀.
Ẹ sì rí pé Ẹ rí pé bí wọ́n ṣe ń pa àwọn jagunjagun, àwọn ọmọ iléeṣẹ́ ológun, nítorí kó gògò jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà nígbọnnu ètò tí wọ́n ń ṣe ibi à ń lọ Zamfara lọ́la o, à ń lọ Kaduna lọ́la o, à ń lọ Borno lọ́la o, àwọn tí wọ́n jọ yálà ṣe tí wọ́n jọ ń ṣètò ọ̀hún, wọn náà jẹ́ bàbá àṣálẹ̀ fáwọn tí wọ́n fẹ́ lọ ṣe kọlù sí.
Àwọn náà ni ó sọ fún wọn pé Zamfara là ń bọ̀, ẹ̀ kúrò lọ́nà bẹ̀.
Tàbí kẹ́ ẹ lọ wà níbi báyìí dé wá, àwọn ọkọ̀ bíi mẹ́rin àkọ́kọ́ kẹ́ tú bájínà tùlù.
Karùn-ún lè mí wá o.
Nínú karùn-ún mọ́ wa, ẹ má jẹ́ òde bíi karùn-ún o.
Tàbí tẹ́ bá fẹ́ yìnbọn mọ́, ẹjọ́ wájú ni ẹ ti yìnbọn mọ́.
Tẹ ẹ̀yin mo jókòó sí kọ́ lè ta ọkọ̀ tàkìtì pọnlápọnlá ń bọ́ ọ̀tá ń bẹ̀. Ẹ wúrú àwọn nǹkan yìí, gbogbo àwọn eléyìí ò jẹ́ kí ètò ààbò rẹ̀ rìn. Ẹ rí i pé yàtọ̀ sí ń báwẹ̀ àárọ̀ lọ́wọ́ gbà tí wọ́n gbé ọ̀gágun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rìtáyà yìí, Musa, tí wọ́n gbé padà wá gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ ètò ààbò, then adarí àjọ tó ń fi rọmọ àwọn alájẹbánu ẹ̀dá ọmọlẹ̀ nígbà kan yìí, Malam Nuhu Ribadu, tó ń jẹ́ olùdámọ̀ràn lẹ́ka ètò ààbò ńlẹ̀ yìí. Ẹ rí i pé ó jẹ́ ẹni tí ó fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà dọ́kàndọ́kàn. Kò mọ Haúsá, kò mọ Ìgbò, kò mọ Yorùbá. Tó bá ń ṣe dáadáa, èèyàn rí ni ọ́. Tó bá ń hùwà burúkú, èèyàn bú náà ibi tó ti rí ọ wá. Ẹ rí i pé lè jẹ́ kí ìwà ìbàjẹ́ nílùú ìkọ́mọ dínkù díẹ̀díẹ̀, nípa wájú lọ nígbà tí Musa débẹ̀ tó jẹ́ mínísítà fún ètò ààbò. Ẹ rí i pé ìṣekọlù wọ́n tún pa ọ̀gbẹ́ni kan náà láàrin ọjọ́ bíi 2 sí ìsìn, Kachala, ní ìpínlẹ̀ Sokoto, ní ìjọba ìbílẹ̀ Isa ni wọ́n ti ṣèkọlù sí, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó wà lára àwọn igun tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ Sokoto rú àti agbègbè rẹ̀. Gbogbo eléyìí, àṣeyọrí ń wá. Tí wọ́n bẹ pa olórí oko, ẹ̀rí pé ti pa ọmọ àpẹẹrẹ abẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tó lóko ńbẹ̀ ni wọ́n ń dáko ẹ̀ tí wọ́n fi léde pé wọ́n tún ti sẹ́lẹ̀ náà bolẹ̀ o. Gbogbo ìgbà nílé sẹ́rẹ́gùn sì ń sẹ́ wọn bolẹ̀ lọ́tún lọ́sì, wọ́n ń jáwé olúborí. Ilé ìtumọ̀ sí pé ká lè wá jáwé olúborí ìdélẹ̀, gbogbo ẹni tí wọ́n bá ń nàka lébù sí pé ọwọ́ rẹ̀ ọ̀mọ́, ẹ pè wọ́n kẹ́ ẹ fìdí wọn gúnlẹ̀ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ẹ rí i pé ńgbà kan rí, Ali Modu Sheriff, gómìnà ìpínlẹ̀ Borno, làwọn kan máa ń nàka sí pé òun gan ni bàbá àṣàlẹ̀ àwọn agbésùnmọ̀mí o. Gbogbo abẹ́yẹ̀tàn kan ti ń lọ́ọ̀dí ọ̀rọ̀ yìí, tí ń lọ́kìtìpé rẹ̀ yìí, ẹ rí i pé àti ìrọ̀ kankan tó lọ sọ́dọ̀ Ali Modu Sheriff. Kàkà bẹ́ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Yerima, òun ló dá sẹ̀ríà lẹ́ńlẹ̀ Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Zamfara, jẹ́ pé sẹ̀ríà ni o, ẹ má ṣe ilé, ẹ má ṣe tán o, ìwà àbàjẹ́ ni ń ká mọ́ lọ́wọ́ yìí. Tẹ́ bá tún wo Mátàráwá tí wọ́n tún nẹ̀ka lébù sí, ẹ̀rí pọ́n náà jẹ́ tí wọ́n ti gbé ẹ̀sìn rù kankankan. Gbogbo eléyìí ìtìkósí tó burú jù tí wọ́n bá fẹ̀sùn kàn yàn, wá wí tẹnu rẹ̀ náà ò tí ì burú jù nígbà tí wọ́n bá ti Wọ́n fẹ̀sùn báyìí kàn ọ́, ìwọ náà sì wà wí tiẹ̀.
Ṣùgbọ́n ní wá ṣàlàyé nǹkan ni. Wọ́n ló ṣe báyìí.
Eléyìí nìkan ló fi lé mú kílẹ̀ ìkósùn síwájú. Ṣùgbọ́n tá a bá ń bẹ̀rù torí pé kálí ríbò lápò òkè ọya, tá a bá ń bẹ̀rù torí pé kí ni wọ́n máa sọ ń pa mi, àbáwọn ẹni tí lágbára jùjọba lọ ni, bẹ́ẹ̀ ni ó máa tó bí àwọn ọ̀daràn míì tí ó fi di pé ipá ẹnìkankan ò ní ká mọ́.
Yóò mọ fáwọn yẹn lókun àtagbára àti ìdánilójú pé táwọn náà bá ṣe, àwọn náà mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Orílẹ̀-èdè yóò sùn wá bọ̀, yóò da, yóò ṣe é gbé.
Àṣẹ o.
Àwọn kókó tá a rí múnú ọ̀rọ̀ yìí pọ̀ gan. Lápẹẹrẹ kókó ọ̀nà wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésùnmọ̀mí, ìdàlúrú tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn alágbára náà lọ́wọ́ Ọlọ́wọ́ bá wa pín wọ́ wọn.
Lọ́wọ́ à ń díẹ̀. Àṣẹ Èdùmàrè.
Ẹjá sẹ́mi mú bí ká padà wá, tá a bá dé àtẹ̀síwájú. Mo kí n pẹ́ kú kalẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé gan,